Tún gbé kínní ọ̀hún dé o. Ẹbí bàbá wọn Láwálé Kazeem Mẹ́tò ní sọjọ́ bí lónìí. Olólùfẹ́ rẹ̀ Muslimat kò fowórọ́lá Adépéjú Davis ló ní kí ọ́ o, tó tún ní kí ẹ dáadáa. Daddy, happy birthday to you. Oh. Ìfẹ́ yìí máa wù mí o, kíkú má ṣe pààyàn láì.